Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́ ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Kábíyèsí Olódùmarè, Ọlọ́run tó ní gbogbo àgbáyé, ìgbà rẹ̀ wẹ̀. Ilé ọba tí gbogbo ayé ń faratì tí ò fara tó ń kóhun ìjìnlẹ̀ fẹ́, Ọlọ́run gbogbo àgbáyé. Ìwọ náà lọ́lọ́run, kò sẹ́ni tá a lè fi ọ́ wé o. Olúńlá, mo dé, mo fẹ́ máa ṣeré ọwọ́. Èdùmàrè, mo dé, mo fẹ́ máa pàtẹ ètò. Àkàndá ni ọ́, Ọlọ́run ọba mi, ìwọ tó dá gbogbo ẹ̀dá tó tún dára rẹ, ìwọ náà láṣẹ̀dá, ìbà rẹ o. Ọlọ́run tó ní gbogbo nínú ìgbogbo, ìwọ lọ́ba tí ń fúnni láyọ̀, tí ń fúnni lọ́lá, tí ń fúnni ní dùnú. Abíkátó wí àmọ̀ ká tó fọ̀, Ọlọ́run ọba mi Èdùmàrè, kábíyèsí. Ètò ní Ọlọ́run ọba mi, ìwọ náà ló tún mú wa wá. Pẹ́pẹ́ yìí ọ̀pọ̀ mọ́ alárè ọjàgbá, nǹkan gbé nǹkan hànú, Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀ nígbà tí èsè èèyàn. Dókítà Lámìdé náà ló kọ́ mi, Ògúnlékè ló kọ́ bàbá tó bí ń lọ́mọ, Olúwakẹ́mi Àdùkẹ́ náà nìyá mi. Ọmọ Ìdèrè ní mí, ọmọ ayélujọ́, ọmọ òkè Ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbàyé ọ̀gbọ́n, ọmọ ayé gidigidi kàtí òdì, ọmọ bóun rókè Ìdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba. Ọmọ ọlọ́tàn kí n tó lọ lókè Ìdèrè wọ́n nítorí kíni, wọ́n nítorí kọ́lọ́lọ́ ọmọ bá pọ̀lọ́mọ́, ọmọ ọlọ́lọ́ báyìí náà lọ́lọ́sàn alágbàlọ́ ìlólòrò. MC tó gba skiyaski miski yaski yagba yaski, entertainment, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káàfàtà, oníjọba of ìjọba kingdom, world icon of peace, akọni alálàáfíà ní gbogbo àgbáyé. Èmi á máa jẹ́ kó yé yín wípé èmi lọ́mọ àfèdè fọgbọ́n gbèdè lọ́wọ́ ẹni tí ó lédè tí ò lè fèdè kọ́ èdè wá èdè sọ̀n tó ń pèdè ń fi gbogbo èdè tó níhùn náà wá èdè káàkiri lọ́wọ́ ọba èdè tó lè fèdè ṣẹ̀dá èdè kí gbogbo kédèkédè bá lè mọ̀ pé ṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yé ni yéké perégedé ara bàbá àwọn èdè. Ọ̀pọ̀lọpọ̀ ní kọ̀mọ̀kọ́ lọ́rùn ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàfàtà ní tilé tókò. Òjò pátápátá pátá fi wé kókò ló bàtáyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Dókítà Ọlámídé ló kọ gbogbo àwọn tájọ ṣètò lónìí, àwọn tí wọ́n jẹ́ kẹ́ ẹ̀ mọ́ rí mi ò báyìí látọ̀dọ̀ àwọn afẹ̀rọ̀yàwòrán. Azan Suleiman lórí afẹ̀rọ̀yàwòrán níkànnì Kaftan Television ní àhín l'Àbújá. Pamílẹ́rìn náà ló kó àwọn agùnbágirọ̀ rẹ̀ àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ rẹ̀ sòdí. Gerard náà ní bẹ́ńlẹ̀ agbára tí ń pò ó pọ̀. Ẹ̀mí lánàá, ẹ̀mí lánàá. Bẹ́ẹ̀ sì rèé, Olówó Ṣọyọ̀ Ọláolúwa àti Felix Akínjàkúlà, àwọn ni ń gbé wa sórí afẹ́fẹ́ tẹ́ fi ń rí àwò báyìí. Lóòkọ̀ gbogbo wọn níkànnì yìí náà ni mò ń kí yín pé ẹ kú lé o. Lóòkọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà wa pátápátá, adarí ìkànnì wa l'Àbújá ní àyín, yíyún Stephen ọmọ bàbá Adéwálé, ẹ kú lé o. Lóòkọ̀ ẹni tó jẹ́ alága káfàtà àti ẹni tọ́lọ́run gbégbà fún ti Kaftan Television àti Ìgbò àtàwùsá àti Yorùbá, iyùn ọmọọba Adéwọlé Adébáyọ̀, ẹ máa ṣeun o, ẹ kú ilẹ̀ yìí, ẹ kú ilé lónìí. Ẹ wò ó, ẹ jẹ́ máa nà ń bẹ́ẹ̀, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀ jọ torí Ọlọ́run máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn. Yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn. Yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kábíyèsí Olódùmarè, mo sọ fún yín, ẹ wo òní àlágbára pẹ́pẹ́ yọ ọkàn wọn alárè ọjà gba nǹkan ó gbé nǹkan hànú àláǹfààní abala bídí Olódùmarè ẹ̀já fi sí apá kan fún tòní. Abala tí ẹ ti jẹ̀bùn èyí wọn wáyé lẹ́yìn abala, àmọ́ abala tí mo wáyé, abala tí mo sọ fún yín láàárọ̀ yìí àtàná lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́, mo sọ fún yín pé ẹ kọ́ ẹ̀kọ́. Ṣe rí ọ̀dọ́kùnrin tí ó ń bẹ nílé agbára fún ti òní, àní nígbà míì èmi gan tó máa wò pé iṣẹ́ takuntakun tí mò ń ṣe tó tì tó làjì báyìí, torí nígbà míì tí n bá wo ọ̀dọ́mọkùnrin bí mo ṣe sọ pé mo bísì tó, àní ní kíni ó bísì jù mí lọ, àtọ̀sán àtòru máa wò kú wọ̀ lọ́hùn. Èmi náà tí wọ́n wò pé ọjọ́ tí a bá tún ti rẹ́fọ̀n tá báyìí ṣe ní ń pè jókòó pé bàbá ẹ dákun ẹ wá kọ́ èmi náà, Àbújá mọ́ wáyé wọn mọ bìkan lábújá. Ta ni mò ń pè rí? Yusuf náà ni orúkọ tí wọ́n sọ wọ́n, tí wọ́n sọ wọ́n láti ìbẹ̀rẹ̀ ayé wọn, àmọ́ àwọn ni wọ́n wà sọ orúkọ wọn ní ràbáàjì gan ní kòńkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí. Ẹ bá mi káwọn ará ilé ní pápá.
A kí gbogbo ẹ̀yà ara létí àwọn wà. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Ọ̀kẹ́ Yusuf Ọláwálé. Mo jẹ́ olùdarí fún iléeṣẹ́ Five Star Transport. Mo dẹ̀ tún ṣiṣẹ́ pẹ̀lú company tó ń ṣe àjọṣe CNG fún àwọn ọkọ̀.
Ní pápápá ṣe rí ibi Five Star Transport mọ̀ pé ẹ ti wá rí lórí ẹ̀ṣẹ̀ rántí, àmọ́ a tún wá ṣe bẹ́ẹ̀, mo tún ti rí àwọn ìrìn àjò kan ìrìn àjò kan ìrìn àjò kan tí yóò tún mú yín padà wá sí àhín táwọn èèyàn gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àkọ́kọ́ bọ́ síbi CNG yìí. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ yín ní ṣókí, ibo lẹ ti wá, bó o lẹ ṣe rìn d'Àbújá ní ṣókí.
Ok, Èkó ló bí mi sí. Orísun mi Ọ̀yọ́ State ni. Ní Ìbàdàn, Mapo to be precise.
Níbo lọ́yọ̀ọ́?
So Èkó ni mo wá bí mi sí, Èkó ni mo dàgbà sí. Títí mo fi wọ University of Technology Àkúrẹ́, mo ti ṣe BTech. Then láti bẹ̀, àgùnbánirọ̀ ló gbé mi wá sí Abuja, that is youth service. Then láti bẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní ṣe káràkátà káràkátà káfí dé
Ṣé àìríṣẹ́ ló jẹ́ ẹ mọ́ ṣe káràkátà ní àbíwò?
Iṣẹ́ oko wà láti inú iṣẹ́ náà láti ń ṣe as side hustle kó tó di pé wá di main business.
Ọ̀dà ẹ wá jẹ́ àbẹ̀rẹ̀ ká má lọ bí ìgbòkègbodò ọkọ̀ CNG, afẹ́fẹ́ gáàsì tí ọkọ̀ ń lò, Bó o ló ṣe jẹ́, àwọn èèyàn ń bẹ̀rù pé ọlọ́mọdé ò gbiná ká máa ń lò ó kìnìkan kìnìkan.
Ọkọ̀ lè lò.
Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bó o ní wọ́n ṣe ń ṣe é, ṣó yàtọ̀ sáfẹ́fẹ́ gáàsì tá a fi ń dáná àbí òun náà ni, bó o lá ṣe lò ó? Ẹ bẹ̀rẹ̀ ní láti bẹ̀rẹ̀.
Ok, ẹ ṣé gan ni fún ètò yìí. Èmi tí mo jẹ́ ọ̀kan, mo jẹ́ èèyàn kan tó ní passion fún CNG and any platform tí wọ́n bá ti pè mí sí láti wá sọ̀rọ̀ nípa ẹ̀, mo máa ọ̀nà ẹ̀.
Mo ti rí pé ẹ tún lọ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo ti lọ ṣe training náà nípa ẹ̀ náà, bẹ́ẹ̀ ni. So gáàsì CNG tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ní àpèjá ẹ̀, à ń pè ní compressed natural gas. So ibi tó ti jẹ́ wá ní natural gas. Now ní oríṣiríṣi afẹ́fẹ́ ló wà, oríṣiríṣi gas ló wà. Àwọn kan wà tó jẹ́ pé àmútọ̀runwá ni wọ́n, Ọlọ́run ló ṣẹ̀dá àwọn yẹn látilẹ̀. So natural gas ni látilẹ̀. Natural gas yẹn ní ìlò tó bá tó wá fẹ́ lò sí, ó pé oríṣiríṣiríṣi. Bọ̀dí táwa ń lò fún ọkọ̀ ń sìn yìí, òun ni compressed natural gas.
Gas.
Liquefied natural gas ó wà, Cooking gas ó wà, tó ń pè ní LPG. Ìyẹn náà tún wà, Tá a fi ń dáná wà.
Tá a fi ń dáná. Òun ni LPG.
Òun ni LPG.
Cooking gas.
Bẹ́ẹ̀ ni. Oxyacetylene gas, òun náà tún wà. Òun làwọn tó ń jórin ń lò. Gáàsì míì tún wà táwọn panel ń lò.
Ok, eléyìí táwọn panel ń lò yẹn.
Ó yàtọ̀.
Òun ni oxyacetylene.
Ẹ, òun ni oxyacetylene gas. Bẹ́ẹ̀ ni. So oríṣiríṣi gáàsì, but èyí tá à ń sọ̀rọ̀ nípa yìí, òun ni compressed natural gas. Ó jẹ́ nínú àwọn gáàsì tó simple jù. Ẹ jẹ́ máa gbà mí láti lo Yorùbá àti Gẹ̀ẹ́sì tó bá lè yé gbogbo wa papọ̀.
Tó wúlò, tó rọrùn láti rí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. So compressed natural gas yìí, òun ni ó dáa jù fún mọ́tò náà. A rí gbogbo incident tó ń ṣẹlẹ̀ pẹ̀lú subsidy àti epo ló jẹ́ kí a yàbá wọ alternative fuel tó ń jẹ́ CNG tó dáa fún gbogbo nǹkan tá à ń ṣe. Tẹ́ bá rí pé gbogbo nǹkan tá à ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ gba petrol là ń lò. Ẹ fẹ́ gbóúnjẹ wá láti àríwá wá sí bíbá, petrol. Ẹ fẹ́ send kan lọ sí Èkó, ẹ fẹ́ send lọ sí Abuja, Port Harcourt, petrol náà ni. And èyí tí petrol bá jẹ́ ló máa determine èyí tẹ́ máa san fún transport àbí logistics. So our primary consumption is transportation, and what is fueling it, nǹkan tó ń fuel ẹ̀, òun ni epo, which is petrol. And ìsìn ó ti wọ́n báyìí. Ìyẹn la ṣe wá gbọ́gbọ́n CNG. CNG ti wà láti àtìgbà tí petrol náà ti wà náà ni CNG ti wà. Àmọ́ òye wa tó àfi pé bí waste ni lára àwọn Pé kò wúlò, bẹ́ẹ̀ ni.
Pé kò wúlò. Ìyẹn ni pé kì í ṣe pé nítorí pé a fẹ́ máa lo CNG báyìí, gáàsì ọ̀wà, gáàsì tá a fi ń dáná wà wọ́n.
Bẹ́ẹ̀ ni, kò so mọ́ra wọn.
Kò papọ̀ rárá.
Bẹ́ẹ̀ ni, mo máa là á. Now CNG yìí ń sìn, compressed natural gas, ní àwọn òyìnbó máa ní pé ó mọ́, because ẹni tí tó bá ń pè ní epo àbí fuel, impurities máa ń wà ń bẹ̀. Kò ń ṣe pé impurities kan tí ò dá, bíi hydrocarbons.
Àwọn nǹkan kéékèèké tí wọ́n máa jẹ́ tí ò ní jẹ́ kó mọ́ tó.
Ó mọ́ tó, exactly, because tó bá nìkan mọ́ wípé ní chemical pattern ẹ̀, ó ní àwọn kankan tí ò ní sínú náà. Ní ìlà àwọn nǹkan míì náà, ó depend lórí space tẹ́ bá ti ń wò. But ní CNG, chemical composition ni là ń wò. So wọ́n ní pé ó mọ́, that is, ó ní little amount of carbon nínú bíi ti petrol. Tẹ́ bá wo petrol, tẹ́ bá ń lo petrol fún ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, máa rí pé engine oil mọ́tò yín ti ń dúdú. Nǹkan tó yẹ kó máa dúdú ni carbon tí tó nínú petrol tó jókù ló jẹ́ kí oil máa dúdú.
tó wà nínú ẹ̀.
But nínú CNG yìí, owó ní ọ̀pọ̀lọpọ̀ carbon yẹn bíi Exactly, bí láti ní pé ó mọ́.
Bíi ti petrol.
So tẹ́ bá wo mọ́tò tèmi sìn yìí, ó ti ju oṣù 5 lọ báyìí tí mo ti ń lò, mo rẹ̀ tí service ẹ̀.
Ẹ má bínú, ẹ ti ń lo CNG pẹ̀lú mọ́tò yìí?
Mo ti ń lo CNG láti Ẹ tí mo gbé wáyìí.
Ṣé lè tẹ́ gbé wáyìí náà? CNG ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Fídíò ẹ̀, CNG ló wà nù ẹ̀.
Ah, ẹ mọ̀ dá ṣe nítorí tẹ́ bá tún wá lọ́jọ́ mi, á wà ṣe fídíò tọ̀dọ̀ yín.
No problem, no problem. Ẹ mo ní bí mọ́tò 62 nínú company mi tó ń lo CNG, because ibẹ̀ là á mórílé báyìí sí.
Ẹ ti ní mọ́tò tó tó 62 tó ń lo CNG báyìí.
62. tó ń lo CNG l'Abuja báyìí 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 báyìí.
Tọ̀.
Ok, so kí n máa bọ́rọ̀ lọ. Now, apárípò mọ́ nìyẹn. Tẹ́ bá tún gbọ́ nípa greenhouse àbí global warming àbí kọ̀ọ̀kan táwọn òyìnbó ń polówó pé ká má máa burn epo, ká má máa burn igi.
Pé ó ń ba afẹ́fẹ́ jẹ́, ó ń ba ojú ọ̀run jẹ́.
Bẹ́ẹ̀ ni. CNG eléyìí kò wọn ò bá afẹ́fẹ́ jẹ́ bí petrol, because carbon tí ò sínú ẹ̀ yẹn púpọ̀ jù kò jẹ́ kó lè máa ba afẹ́fẹ́ jẹ́.
kò jẹ́ kó ba afẹ́fẹ́
Bẹ́ẹ̀ ni. So then ẹlẹ́kẹta ibẹ̀ ni pé ó wà affordable.
Owó pọ́ọ́kú ni.
Owó pọ́kú ni, kò fanilápòyà, kò fanilápòyà. So bí measurement ti tiẹ̀, SCM ni, that is standard cubic meter la fi Ní ìwọ̀n ti tiẹ̀.
Ní ìwọ̀n tiẹ̀.
Now, ní ìwọ̀n petrol, litres là ń lò.
Àmọ́ níwọ̀n tiẹ̀, standard
Ní ìwọ̀n ti tiẹ̀, standard cubic meter.
CM.
SCM ní ìwọ̀n ti tiẹ̀. Now, ní ìwọ̀n ti tiẹ̀ yẹn, ó wà equivalent sí 1.4 litre of petrol. That is one
Ìyẹn ni pé lítà kan àti ẹ̀sùn mẹ́rin petrol.
mẹ́rin petrol Ni ó jẹ́ odindi ẹyọ kan títí
CNG tọ̀.
Ẹ get bẹ́ẹ̀ yẹn. So now, 1 SQM CNG yẹn, à ń tà ní ₦230 Báyìí.
Báyìí.
Àmọ́ 1.4 litre of petrol, ẹ rò pé 1 litre of petrol is 650 báyìí.
650.
Tẹ́ bá ṣe
1.4, ó ti di bíi 700 and 900.
bí 900. Exactly. And the distance tó máa rìn èyí tí 230 CNG A máa ra 230, ó máa rìn 10 kilometre.
Tó máa rìn. Ẹ má bínú o, 230.
Bẹ́ẹ̀ ni.
Á rìn 10 kilometre.
Á rìn 10 kilometre.
Ẹ́?
Àmọ́ 1.4 litre petrol ó máa rìn 10 kilometre náà.
Kò lè 1 kilometre. Ẹ́?
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó bá wo iye ẹ̀, àwa compare 230 sí 900, ó jura lọ.
Ó jura lọ, ó pọ̀ jù.
Then yàtọ̀ sí pé ẹni máa service oil yìí ní òrèkóòrè ní gbogbo ìgbà because the gas is cleaner.
Òrèkóòrè.
Ẹ tún wá ń save owó. That is, ẹ̀ tá bá ṣe ìṣirò savings yẹn, ẹ̀ ń save up to 70%.
Ìdá 70.
Bẹ́ẹ̀ni.
Ètò yẹ kẹ́ fi ra petrol.
Ra petrol, so 30% yẹ lẹ́kọ̀ọ́ máa fi ra gas.
lẹ́kọ̀ọ́ fi ra Jésù Olùgbàlà.
So àwọn ibi tó jẹ́ kí ó mú àwọn ọlọ́kàn nìyẹn, bíi pé iṣẹ́ tiwa, iṣẹ́ àwa awakọ̀ táwa ń ṣe.
Awakọ̀. Ọ̀dà.
Then
Ẹ já wò báyìí, Ọ̀gbẹ́ni Ọláwálé.
Yes, sir.
Ọ̀kẹ́, tẹ bá wò nínú epo, wọ́n sọ pé gáàsì, gáàsì, ṣé tóòrùn bá lọ pàájù lẹ́yìn ọkọ̀, ṣé kò ní dúgbàmù kó búgbàmù, àbí ìyún náà tún ń já àwọn èèyàn láyà? Ọlọ́run má sì jẹ́ kásídẹ̀ǹtì ó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe olóòtú. Kí tó lọ síbẹ̀ yẹn, ẹ kí ọkọ ṣàlàyé títẹ béèrè tí mo ti parí títí CNG àti afẹ́fẹ́ ta fi ń dáná. A ní láti jẹ́ kí àwọn aráalé understand pé ó yàtọ̀ síra wọn.
Tọ́.
Afẹ́fẹ́ mọ́tò òun ni compressed natural gas, ó yàtọ̀. Afẹ́fẹ́ gáàsì ta fi ń dáná òun ni cooking gas, tóyìnbó tún pè ní LPG.
tá fi ń dáná. LPG.
LPG ìyẹn la fi ń dáná. Tẹ bá wo ọjà, a máa ní gáàsì wọn. Tẹ bá sọ̀rọ̀ gáàsì mọ́tò, a máa ní gáàsì wọn, gáàsì wọn. Àmọ́ gáàsì tó wọ́n ní gáàsì ta fi ń dáná, which is 1,000 per kg. Láwọn bòmíì, wọ́n tà ní 1,200 per kg. Àmọ́ títí ta fi ń lò fún mọ́tò, CNG, 230 ní per SCM.
SCM.
Ní ẹ̀ tá bá fẹ́ wé òun àti ìta fi ń dáná lè ní per kg. Àmọ́ níbi tá ti ń ta SCM ní measurement, òṣùwọ̀n títí ẹ̀ tá a fi mọ̀, àmọ́ kankan náà láàárín tẹ́ bá lò. Tá nípa question tẹ́ bá béèrè pé safety, kí ni báwo ló ṣe dá tó láti máa lò nípa pé weather wa, òórùn mú àbí ooru wà nínú boot, because ibi tí okùn àyà CNG yìí, òun ni nǹkan tó cylinder táǹkì rẹ̀, cylinder tá a fi ń store ẹ̀, òun ló kọ ẹ̀.
Láti máa lò. Àgbá.
Àní òun ló ń jókòó sínú boot mọ́tò, and tẹ́ bá dẹ̀ tí wo boot mọ́tò, a máa ń padé ní gbogbo ìgbà ni. So ìbéèrè yẹn jẹ́ ó wà important. Now first, a máa kọ́ mu lọ sí ibi tí, ok, báwo la ṣe ṣe CNG yìí, báwo la ṣe ṣe tó yẹ pé àwọn hazard tó wà lára rẹ̀, àwọn risk tó wà lára rẹ̀, tó yẹ pé a rí manage.
Àwọn ìdojúkọ.
Àwọn ìdojúkọ tó wà ní àyíká, a rí manage. Àkọ́kọ́ òun ni ìpìlẹ̀ cylinder. Now cylinder tá à ń lò, irin ló fi ṣe, steel, and ní gbogbo round the thickness is 10 mm thickness all round.
Bó ṣe nípọn.
Bó ṣe nípọn tó yẹ pé even ọta ìbọn kò lè penetrate wọnú cylinder yìí. So lára àwọn standard, because ní àwọn ká tó máa lo bíbá àti ń lò ní Europe, ní Asia kó tó wọ bíbá, so ó ti ní standard títí ẹ̀ gẹ́gẹ́ bí cooking gas, gẹ́gẹ́ bí gbogbo mọ́tò tá à ń wà, gbogbo ẹ̀ ló ní specification and standard. Wọ́n ń pè ní OEM, right? So CNG yìí náà, òun náà ní OEM títí ẹ̀. So wọ́n ti measure pé nípa pé kó develop tank yẹn, wọ́n ti put gbogbo àwọn ìdojúkọ yẹn into consideration. Science ti parí iṣẹ́ lórí ẹ̀. So now ó wà bulletproof. Àkọ́kọ́ nìyẹn, nítorí bó ṣe nípọn tó.
Ààrẹ ta ni ata ò lè wọnú
ọ̀tá ò lè wọnú ẹ̀. Ó wà bulletproof, àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, wọ́n pè kọ́ ní hydrostatic test. Now ibi tó ti ń manufacture cylinder yẹn, tó ti ń ṣe wá, each cylinder gbọ́dọ̀ go through hydrostatic test yẹn.
ibi tí wọ́n ti ń ṣe wá.
So level tó bá fi expand dé. Now another part, gas tá a sọ yìí, ó ní pressure 200 bar ló ń pè or 200 psi. Àmọ́ tó bá fẹ́ test àwọn cylinder yẹn níbi tó ti ń ṣe wá, wọ́n máa ṣe é tó yẹ pé ó máa dé 300 bar, so that táwa bá fẹ́ lò ń bíbá yìí, a lè lójú 200 bar lọ. So cylinder tá à ń lò sí, ó sì lágbára láti gbé gáàsì tó bá tó 300 bar.
However, níbí báyìí, just 200 bar la fi ń lò.
La fi ń lò.
So ìyẹn la máa sọ pé ó wà burst proof.
Ìyẹn ni pé kò lè dúgbàmù,
Kò lè dúgbà, kò lè fàya.
Kò lè fàya nígbà, kò lè blow rárá.
Bẹ́ẹ̀ni, a ti rí fídíò pé àwọn cylinder gáàsì ń fàya. Ọ̀pọ̀lọpọ̀ lè jẹ́ LPG tech, LPG, ó lè jẹ́ oxyacetylene, nípa pé bọ́ ṣe gbé.
Ẹ má bínú, ṣé n tẹ́ ẹ̀ sọ ni pé ti CNG yìí, láàrin èmi àti yín báyìí, ọ̀gbẹ́ni, ẹ wo ọwọ́ mi báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
CNG rèé, LPG rèé, CNG ní ti mọ́tò rèé, LPG eléyìí tá a fi ń dáná rèé, Oxyacetylene.
Bẹ́ẹ̀ni. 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 Oxyacetylene.
Oxyacetylene,
Ìta fi ń jórin, ọ̀tá fi ń jórin.
kéyìn má bàa ká eléyìí tá a fi ń jórin rèé.
Bẹ́ẹ̀ni.
Nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìyẹn ni pé CNG yìí fẹ́ẹ̀ ní ó nípọn ju àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ.
Bẹ́ẹ̀ni, ó ní pressure ju àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ. So tó bá wo cylinder ẹ̀gọ́ yọ kò lè dágbé. Bẹ́ẹ̀ni, ibi tó wúwo dé, that is wọ́n ti kó àwọn safety measures tí òfin ní dún gbà o.
Ibi tó wúwo dé. Ìyẹn ni pé kò sírú oòrùn tó lè mú.
Kò sí òòrùn tó lè mú. Ẹ wọ́n pè kan ní ignition point. Ignition point tí gáàsì 540 degrees Celsius, that is kó tó lè múná.
Kó tó lè múná rárá.
Kó tó lè múná, a gbọ́dọ̀ rí temperature 540 degree.
A lè rí A lè rí yín.
A lè rí ẹ̀. Even 100 degree boiling point nìyẹn, ibi tó mi ti Tó bá dẹnu gbóná sí ẹ̀ lára gómọ bóyá fi.
Ẹ, tó mi ti ń hó. Bẹ́ẹ̀ ni.
So a lè rí 540 degree centigrade níbí báyìí, even anywhere in the world, àfi tó bá pè industrial ooru ló lè fún wa ní ibi tó lè jẹ́ kí gáàsì kó múná.
Ooru Ẹ jẹ́ wá wò, tí Ọlọ́run má jẹ́ àárí, bóyá ìjàmbá bá ṣẹlẹ̀ lójú ọ̀nà.
Ìjàmbá ọkọ̀.
Ìjàmbá ọkọ̀ tí mọ́tò tí wọ́n sọ pé epo dànù o, epo dànù, ó gbiná gbùn. Tí CNG yìí bó ní tiẹ̀, ṣé irú bọ́kọ̀ bá ní ìjàmbá báyìí, tọ́lọ́run ní jẹ́ àárí, iṣẹ́ rẹ̀ pé òun náà yóò ní burú jáì?
Tọ́ fún ìjàmbá, ó wà lára safety ẹ̀ náà. Wọ́n tún pè kan ní collision proof, lára àwọn ìpele tó ṣe láti fi produce ẹ̀, láti fi ṣe ìlú ẹ̀.
ṣe. Ẹni pé tó bá fara gbára.
Tó bá fara gbára àbí ó wà ní búùtù mọ́tò kan kọlù látẹ̀yìn, Cylinder yẹn ò lè rún, kò lè rún.
Gbà.
Iṣẹ́ tó ṣe kò lè rún, kò lè ká, á sì wà. Kàkà kó ká, ó máa kúrò níbi tó dé mọ́, á máa róòlù nílẹ̀ lẹ́nu. Kàkà kó ká, so kò lè laná, kò lè gbaná, kò lè fọ́, ọ̀tá bò lè wọ́.
Ah, kò lè laná.
Kò lè gbaná, bẹ́ẹ̀ ni, CNG cylinder, tẹ́ bá cylinder tó fi Bẹ́ẹ̀ ni.
CNG. CNG. Cylinder yẹn. CNG kò lè laná, kò lè gbaná, kò lè fọ́, ọ̀tá àbò ò lè wọ́.
Lè fọ́, Fún ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ọba tán.
And again, CNG ẹ ní expiring date, the cylinder tá à ń lò Tó lè lò, 20 ọdún ní ọ̀pọ̀lọpọ̀ wọn, Bíi 15 to 20 years.
Ó nígbà tó lè lò. Ah, ah.
So mo sọ bóyá ẹlòmíì lè lo mọ́tò tó ìgbà yẹn.
Tó Ah, ó náà mọ̀
Ṣùgbọ́n tẹ́ bá lò bẹ́ẹ̀, after that 20 years, wọ́n advice wa pé ká change ẹ̀ fún safety.
Ká yípo.
So tẹ́ni tó bá lè change ẹ̀, wọ́n gbé padà wọ sí lab tó ti ṣe fún hydrostatic test again, ká bá lè wo bóyá ó sì lè Bẹ́ẹ̀ ni.
Ó sì lè lò ó àbí bẹ́ẹ̀ kọ́. Ọ̀dà ìwájú àwò báyìí, àwọn ibi tá a ti fẹ́ máa rí CNG yìí rà, ṣáà ń ṣe ní Nàìjíríà, àbá àtún gbé wọlé ni?
Àtún Okay.
Àti pé àwọn òbó lẹ́yìn tí ń rí rà?
Ok, ìbéèrè tó tún wà important náà nìyẹn náà, because tá bá convert mọ́tò sí CNG tá a wá rí bí ra, kò sí. So àkọ́kọ́ náà ni pé Ọlọ́run bless Nàìjíríà, bọ́lá ṣe fi epo bless wa tó wá di bó ṣe dà lénìí. Àmọ́ CNG eléyìí, Ọlọ́run bless wa ní orí ilẹ̀ wa ni CNG ti ń jáde nínú ilẹ̀ wa ní Nàìjíríà yìí báyìí. A import ẹ̀ láti òkè.
A gbé wa látòkè òkun.
A fi dọ́là rà á.
Ọ̀dà ó ti tán.
Kò sí subsidy lórí ẹ̀.
Mọ́tò gbọ́dọ̀.
So àbí àmọ́ ibi tí
Kùdìẹ̀kudiẹ.
kùdìẹ̀kudiẹ wà díẹ̀díẹ̀ ni pé ààrò tẹ́lẹ̀ pé àwọn máa lo CNG yìí, so kò jẹ́ ká kọ́ ibi tá tí wọ́n máa refill ẹ̀ bá ṣe ní ilé epo Tó pọ̀.
Àwọn ilé tá ti máa rà á tó pọ̀.
Ibi tí wàhálà ẹ̀ wà díẹ̀ ni, and kò ń ṣe nǹkan tó máa lọ forever, because since táwọn èèyàn ti ń já sínsìn tó ti ń lò ó.
Ẹ̀yin tiẹ̀ ti ní mọ́tò tó tó 62, sixty two.
62. A ní Àbújá, a ti ní mọ́tò tó tó 250 tó ti ń lo CNG báyìí.
Ní gbogbo Àbújá yìí.
Ní gbogbo Àbújá yìí. Àwọn gbogbo ẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní June ọdún yìí náà, nígbà tí wọ́n yọ subsidy tó bẹ̀rẹ̀.
Ọ̀dà ẹ wá já wò, Wọ́n ń tà l'Àbújá báyìí àbí?
Bẹ́ẹ̀ ni, ó wà l'Àbújá báyìí.
Ọ̀dà, owó téèyàn wà fi ra CNG yìí àbí téèyàn ó fi ra cylinder tí wọ́n fi ṣe conversion, ṣé kò ní tó bíi mílíọ̀nù 1 àbí yóò jù bẹ́ẹ̀ lọ?
CNG, okay. Ok. Fún àlàyé kúkú, owó tá a fi ń ṣe CNG or tá a fi ń convert ẹ̀ or retrofit, mo ti fẹ́ yọ̀nà náà kankan. Tá a bá ní conversion, àwọn ẹlòmíì máa rò bẹ́ẹ̀ wọ́n máa condemn ìlà epo mọ́tò wọn.
Epo.
Rárá, ó sì máa wà ń bẹ̀. Mọ́tò yín kàn máa di hybrid automatically ni.
Yóò di tí ń lo ọ̀nà méjì.
Bẹ́ẹ̀ ni, a lè máa lo petrol, a tún lè máa lo gas. Tí Ọlọ́run bá ní pé epo á wálẹ̀ lọ́jọ́ iwájú, ẹ lo epo. Tí epo bá dẹ̀ wálẹ̀, ẹ máa lo gas. Tàbí tá a bá rìn lọ sí agbègbè tí ò sí gas, ẹ tẹ bọ́tì kan lára ẹ̀, á padà sí petrol, ẹ máa drive lọ́ntì yín. So ó jẹ́ kí mọ́tò yín di dual fuel system or hybrid system.
Ọ̀dà.
So then nípa question tí ẹ béèrè gọ́gọ́, ṣe máa tún rèé?
Ẹ ìbéèrè tí mo béèrè nípa ìyíhùn náà ni wípé lọ́wọ́ tá a wà yìí báyìí ní Ètò
Ok, èlò tó èyí tó ń ṣe. Ok, now first, ara àwọn component tó make CNG yẹn tó jẹ́ kó ṣeé ṣe láti convert, cylinder jẹ́ ọ̀kan lára àwọn tó kù, because cylinder ni kò lè dá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Nínú ẹ̀ láti ní nǹkan tó ń regulate pressure, nínú ẹ̀ láti ní nǹkan tó ń supply gas sínú engine combustion chamber, nínú ẹ̀ láti rí ibi tá a ti máa fill ẹ̀, refill valve. So currently now, kò tí ì ju half a million lọ bá ṣe ń sọ̀rọ̀ yìí.
500,000 báyìí.
Bẹ́ẹ̀ ni, kò tí ì jù lọ, bẹ́ẹ̀ ni. Àwọn bòmíì ó wà less than 500,000, àwọn bòmíì ó wọ́n ju 500,000. Nǹkan tó yẹ kí difference wà nínú owó ẹ̀ ni ibi tí oníkálukú ti gbé wá. Ìwọ gbogbo part à import ẹ̀ ni, and ẹ̀dà tó mọ̀ ọ̀kan tí dọ́là sọ nísìnyí. So ẹ lè lọ síbòmíì kan ní 500, 600 ni. Ẹ lè lọ síbòmíì, kò tí ì tó ₦1 million ní anywhere tẹ́ bá lọ.
Ọ̀dà, nǹkan tí mo wá fẹ́ kó tó di wípé a kú lọ́dọ̀ yín, mo fẹ́ kẹ́ ẹ fún wa ní ìdánilójú pé ó wù wá, ṣé ẹ níbi tí ẹ ti ń ṣe conversion yẹn ní Àbújá ń báyìí níbi tá a wà yìí?
Bẹ́ẹ̀ ni, ibi tá a ti ń ṣe conversion wa.
Ṣé tí a bá gbé kámẹ́rà wá, àyè wà tẹ́ ẹ ṣàlàyé fún wa Bó ṣe ń lọ?
bó ṣe ń lọ? Bẹ́ẹ̀ ni, àyè wà.
Ọ̀sẹ̀ yìí là á wà o.
Kò sí problem. Tẹ́ bá fẹ́ wá, ẹ máa rí ibi tó ti ń ṣe conversion. Ìkọ́ wà ní Gósá níbẹ̀ yẹn. Iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí bá ṣe ń sọ̀rọ̀. Ẹ gbé kámẹ́rà wá, ẹ fídíò mọ́tò tó ń ṣe, àwọn tó ti ṣe, ẹ wò gbogbo àwọn major component ẹ̀ tí mo dárúkọ, ẹ ní oore ọ̀fẹ́ láti Láti fi yà wọ́n.
Láti wò ó.
So ó wà, kò ṣe kálọ kábọ̀.
Kì í ṣe ká lọ ká bọ̀.
Mo ṣe jókòó sí ibà, iṣẹ́ ń lọ lọ́wọ́.
Iṣẹ́ ń lọ lọ́wọ́.
Iṣẹ́ ń lọ lọ́wọ́. So then another information tí mo máa tún add, kọ́sà ẹlòmíì lè ní pé òkè àwọn máa ń ta mọ́tò ní gbogbo ìgbà, ọ̀ bá lo mọ́tò fóṣù 2, ẹlòmíì ti tà.
Ọ̀dà
Tẹ́ bá ṣe conversion sínú mọ́tò yín, ẹ ti lè swap ẹ̀ sínú mọ́tò míì tẹ́ bá rà.
Tí ò ní jẹ́ pé ẹ lọ ra míì.
Tí ò pẹ́ lọ rà míì, bẹ́ẹ̀ ni. Ẹ kọ́ yọ kúrò, ẹ ta mọ́tò, ẹ dẹ́ fi yẹn sí.
Ẹ lọ́ba tán.
So ìyẹn náà wà important because ìyẹn náà ó tún encourage àwa.
Ṣúgà já. Ṣúgà já, ṣúgà já. Ọ̀dà, ọ̀gbẹ́ni Yusuf Ọláwálé, kó tó di wípé ẹ kúrò lórí ètò, torí ó ṣeé ṣe ọ̀sẹ̀ tí kì í ṣọ̀sẹ̀ tí ń bọ̀ yìí o, eléyìí tí ń bọ̀ lọ́hùn, ẹ tún wá sórí ètò yìí lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè.
Sí problem.
Ṣe fún wa ní ìdánilójú pé ẹ wà?
Bẹ́ẹ̀ni.
Torí a ti wá yà yìí, a ti wá yà bẹ́tẹ̀ tí ń ṣe bá a ṣe wá ń sọ lọ́hùn náà láàmú sọ ní ibi ẹ wà lódidi wákàtí kan gbáko láti fi ṣàlàyé.
Kò sí wàhálà.
Kẹ́ ẹ tó lọ, ẹ mọ̀ pé ẹ ti sọ fáwọn aráalé náà tẹ́lẹ̀ wípé ẹ wà. Ṣé àwọn aráalé wọ́n ti jẹ àǹfààní compressed natural gas?
Natural gas.
Ṣé wọ́n tún jẹ àǹfààní káàdì látọ̀dọ̀ yín tí wọ́n bá pè wọlé?
Tó ẹ kò sí kan tí ó ju agbára Ọlọ́run lọ. Ẹ jẹ́ ká mọ̀.
Bí lẹ́gbẹ̀rún lẹ́gbẹ̀rún bí èèyàn mélòó náà ni ó lè jẹ àǹfààní káàdì látọ̀dọ̀ yín?
Ẹ bí káàdì báyìí, ok, ẹ̀yin náà lẹ ṣe máa mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó bá ẹyin èèyàn tá a bá lè fún ní káàdì, but àá lè fi ọwọ́ 10 sílẹ̀ tá a fi ṣètò káàdì.
Tó bá tán.
So ẹ̀yin lẹ máa mọ bí bá ṣe máa
Ṣúgà já. Ṣúgà já. Ẹ̀yà aráalé, ẹ máa pè lọ. Ẹ kó wá tó di wípé ẹ pè lọ, ẹ bá mi dágbére fáwọn aráalé pé lọ́jọ́ 15 òní o, ẹ ń padà bọ̀.
Ok, ẹ̀yin aráalé, ẹ ṣé tẹ tẹ́tí sí wa, and lẹ́ẹ̀kan sí, afẹ́fẹ́ gas ó safe fún gbogbo wa láti máa lò.
Ìyún CNG.
Ó cheap fún wa. Kò dẹ̀ kò lani lápò lọ. Then forever property ni, wípé kọ́lé náà ni.
Anytime tẹ́ bá fẹ́ move ẹ̀, ẹ move ẹ̀ lọ síbẹ̀. Tẹ́ bá lọ síbi tí ò ti sí gas, ẹ Sí petrol.
Ẹ máa lépo.
So system mọ́tò yóò wà compromise, design mọ́tò yóò wà compromise, because ẹlòmíì ò fẹ́ yẹ kí wọ́n máa lu òsì ara mọ́tò ẹ̀, kò sí kan tó jọ bẹ́ẹ̀. Eléyìí ẹ ṣe tó yẹ pé máa rò bí àtòkè òkun ló ti ṣe wá ni. So ní ọjọ́ 8 sí èní, a tún máa pàdé ní ayọ̀ àti àlàáfíà. A tún máa tẹ̀síwájú nípa discussion lórí CNG.
CNG.
Ẹ ṣé gan ni tẹ́tẹ́ sí wa.
Ẹ̀yà aráalé, ó tún kọ abala kejì, abala kejì tá a wá ń lọ yìí, ọ̀gbẹ́ni Yusuf Òkè Ọláwálé gan ò ní tí ì lọ, torí wọ́n rí tí mò ń gbé bọ̀ wá. Mo sọ fún yín wípé ẹ̀ẹ́kọ́ ẹ̀kọ́, ẹ má jẹ́ káwọn ọmọ yín lọ, kódà yóò wà lórí YouTube. Àwọn kan tiẹ̀ tí ń pè mí, ọ̀gbẹ́ni Ọláwálé, wọ́n ní ẹ dákun, torí compressed natural gas, ẹ dákun, ẹ bá wa gbé sórí YouTube. Ní nìkan ni yóò wà ńbẹ̀, yóò wà bẹ́ẹ̀ rí lágbára Ọlọ́run. Ẹ jẹ́ àdókè lọ́run, tá a bá padà dé, àá tún wọlé pẹ̀lú àlejò tuntun. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.